Lórúkọ Jésù, jẹ́wọ́ agbára rẹ̀. Lórúkọ Jésù Kristi, Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀. Lórúkọ Jésù, Olúwa, fara rẹ̀ hàn, bá wa pàdé. Olúwa, fi ayọ̀ fún ọkàn wa, mú wa dùn, bàbá. Lórúkọ Jésù, ayọ̀ rẹ lórúkọ Jésù kó kúnnú ọkàn wa. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí o. Ọba tó pa ọ́ mọ́, tó dá ọ sí lónìí. Ọba tí ò jẹ́ kí ọwọ́ Sátánì àti ipá rẹ̀ kó ká ayé rẹ̀. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣeun, ó ṣe, ó ṣe o, ó ṣe. Ọlọ́run ìyanu, Ọlọ́run Ísírẹ́lì, ó mọ̀ ṣe. Lórúkọ Jésù, ó ṣeun. Bẹ̀rẹ̀ sí dúpẹ́, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ o. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé o. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run àgbáyé, ó mọ̀ ṣeun. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, baba ńlá. Olódùmarè gbọ̀ntìgbọ̀ntì. Ọlọ́run ìyanu. Olúwo mọ̀ ṣeun o. Jésù ò ṣe o. Mélòó ni mo san fọ́ọ̀bà ògo? Mélòó ni Jésù mi gbà? Mélòó ni mo san fọ́ọ̀bà ògo? Fóore rẹ̀ láyé mi, mélòó, mélòó ni mo san fọ́ba ògo? Mélòó ni Jésù mi gbà? Mélòó ni mo san fọ́ba ògo? Fóore rẹ̀ láyé mi. Mélòó ni mo san fọ́ba ògo? Mélòó ni Jésù mi gbà? Mélòó ni mo san fọ́ba ògo? Bàbá mímọ́, fóore rẹ̀ láyé mi. Bẹ̀sì dúpẹ́. Ọba tí ò gbowó, tí ò gbobì, tí ò gbó nǹkan. Ọba tó ń wà pẹ̀lú rẹ̀. Ọba tó dá ọ sí. Bàbá ò mọ̀ ṣeun o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí ògo. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, mo fi fún ìwọ ló ní ògo. Ẹ fi fún o, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Mo fi fún o, Olúwa ló ní àtọ́lá o. Mo fi fún, ẹ fi fún, ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Mo fi fún Olúwa ló ní Fi fún. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Sọ pé, Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu lónìí o. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló di ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bí kó wọnú ilé rẹ wá. Dúpẹ́ Ọlọ́run tó dúpẹ́ wà láàyè. Jésù ó máa ṣeun o. Dúpẹ́ fún ìwà láàyè rẹ nú ayé mi. Ọba tó ní òní fi mí sílẹ̀ fún ọwọ́ ọ̀tá. Ọba Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣé bàbá. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Ó ṣé lórí ayé mi bàbá. Ọlọ́run ó mọ̀ ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mọ̀ ṣe. Alágbára gíga ó ṣe. Ẹ̀rù jẹ̀jẹ̀ ó mọ̀ ṣe. Ọ̀rọ̀ ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn, bàbá ó mọ̀ ṣe lórí ayé mi. Ọba Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Dúpẹ́ fún orúkọ rẹ̀. Jésù, mo dúpẹ́ o. Jésù, mo dúpẹ́ o. Jésù ó ṣé. Jésù ó ṣé. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Téèyàn bá mọnú á mọ pẹ́ dú. Jésù ó ṣé. Jésù ó mà ṣe o. Jésù ó ṣé o. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ènìyàn ẹ̀ bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Bí o mú wá o, ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá o? Ènìyàn bá máa yìn Olúwa lórúkọ Jésù fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ó ṣé. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olódùmarè o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Olúwa bàbá o, ènìyàn bá máa ó ṣé. Ní Olúwa ó ṣé Jésù fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ó ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá fún Olódùmarè. Ènìyàn ìbá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ohun tí ènìyàn lè fún Ọlọ́run nìkan náà nìyẹn. Látọwọ́ ènìyàn, gbogbo owó ohunkóhun òun ló fún ọ. Ohun tí èèyàn lè fún Ọlọ́run náà ní ọpẹ́ láti ọwọ́ ènìyàn fún Ọlọ́run. Olóòtú pé gbogbo ènìyàn kò yìn ín. Ẹ pẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe. Gbẹ́ fún ohun tó ti dáwọ́lé. Mo sọ pé ohun tí ìwọ Ọlọ́run yóò parí nínú ayé mi. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi lónìí tó yọ̀ǹda fún mi. Pé ìwọ ni Ọlọ́run, ìwọ lẹ́lẹ́dàá mi. Ọmọ bẹ̀ sí dúpẹ́ lórúkọ Jésù. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá àtànú ìwọ Ọlọ́run lórí ayé mi o. Jésù ó ṣé. Jésù ó ṣé. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ dágùntàn wú ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù wú ẹ̀ṣẹ̀ mi lónìí. Gbogbo àbàwọ́n mi ó yá wẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ó yá wẹ̀ ẹ́. Gbogbo àṣírídè mi ó yá wẹ̀ ẹ́. Lórúkọ Jésù, Olúwa wú ẹ̀ṣẹ̀ mi. Ọba Ọlọ́run bẹ̀ sí gbàdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Olúwa wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Gbogbo àṣírí mi wájú ìwọ Ọlọ́run, Olúwa wẹ̀ dànù. Olúwa wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Gbogbo àbàwọ́n mi, Olúwa wẹ̀. Gbogbo àṣírí mi, Olúwa wẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ̀jọ̀ dáàgùtà, ó yá wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run bá mi pàdé lórúkọ Jésù. Olúwa fọhùn sórí ayé mi o. Olúwa fọhùn agbára sórí ọ̀nà mi lónìí. Olúwa bá mi pàdé. Olúwa fọhùn sórí ayé mi o. Ohun agbára ńlá lórúkọ Jésù. Olúwa fọhùn sórí ayé mi o. Màkàwúrà ó tà ágàyà. Olúwa bá mi pàdé. Ohùn Ọlọ́run lórúkọ Jésù kó fọ̀ sórí ayé rẹ lónìí. Ohun agbára kó fọ̀ sórí iṣẹ́ rẹ lónìí. Ní orúkọ Jésù, Olúwa bá mi pàdé. Olúwa fọhùn agbára sórí ayé mi o. Olúwa bá mi pàdé. Olúwa fọhùn ògo sórí ayé mi o. Ọmọ náà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, Olúwa bá mi pàdé. Olúwa fọhùn agbára sórí ayé mi ní orúkọ Jésù. Ohun agbára tí ń lé gbogbo agbára òkùnkùn lọ. Ohun agbára lórúkọ Jésù yìí tí ń jáwọ́ ìdè dànù ní orúkọ Jésù. Ohun agbára tí ń túyàn sílẹ̀ láyé ní orúkọ Jésù. Ohun agbára yàgàdúndàgàdàyà ní orúkọ Jésù bá ń pàdé. Bá mi ò ní orúkọ Jésù bá ń pàdé. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ ọ pàdé, kó fọhùn agbára sórí ayé rẹ lónìí, kó fọhùn ògo sórí ayé rẹ lónìí. Olúwa bá mi pàdé, Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Bàbá mi, Olúwa bá mi pàdé, bá àwọn èèyàn yìí pàdé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa já gbogbo èdè, gbogbo èdè ọ̀tá, Olúwa já dànù. Gbogbo ọwọ́ òkùnkùn, Olúwa mú kúrò. Ọwọ́ ìdààmú mú kúrò nú ayé mi. Ọwọ́ àìní, ọwọ́ ìtìjú, Olúwa mú kúrò. Olúwa mú ọwọ́ òkùnkùn kúrò lórí ayé mi lónìí. Gbogbo ọwọ́ kọ́wọ́ lórúkọ Jésù tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń dọ̀nà mi láàmú, gbogbo ọwọ́ kọ́ ní òtí ò jẹ́ kí n rí ìfọ̀kànbalẹ̀, Olúwa mú kúrò. Torí pé o lè ṣe mo fi tọ̀ wá o, torí pé abániṣẹ́ ni ọ́. Ọlọ́run, ó gbé ọ̀rọ̀ ayé mi tọ̀ wá. Mú ọwọ́ òkùnkùn kúrò nú ayé mi, mú ọwọ́ àìní kúrò nú ọ̀nà mi, mú ọwọ́ ẹ̀gàn kúrò nínú iṣẹ́ mi. Ọlọ́run bá mi pàdé, mú ọwọ́ òkùnkùn kúrò. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń yọ ọ́ lẹ́nu ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Yàkàtú ràkàtà yìí ní orúkọ Jésù, mú ọwọ́ òkùnkùn kúrò. Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ ọ̀tá lórí ayé mi lónìí, gbogbo ọwọ́ ọ̀tá lórí iṣẹ́ mi lónìí, gbogbo ọwọ́ ọ̀tá lórí ọ̀nà mi lónìí, Olúwa mú kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa mú kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Ọwọ́ ọ̀tá mú kúrò lórí ayé mi. Olúwa mú kúrò. Ọwọ́ ọ̀tá, Olúwa mú kúrò lórí ayé mi. Ọwọ́ ọ̀tá, Olúwa mú kúrò lórí ayé mi. Ọwọ́ ọ̀tá, Olúwa mú kúrò lórí ayé mi. Ọwọ́ ọ̀tá, Olúwa mú kúrò lórí ọ̀nà mi. Ọwọ́ ọ̀tá, Olúwa mú kúrò nínú ilé mi. Ọwọ́ ọ̀tá, Olúwa mú kúrò. Gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ ọ̀tá kúrò. Làkúràkàtà yegadigaja yàbòtò ní orúkọ Jésù. Mú kúrò, Olùgbàlà, mú kúrò, Olùgbàlà, mú kúrò, Olùgbàlà, mú kúrò, Olùgbàlà, mú kúrò, bá mi, mú kúrò ní orúkọ jádàánù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ òkùnkùn kúrò nínú ayé rẹ̀, ọwọ́ ìdààmú ní orúkọ Jésù, ọwọ́ ẹ̀gàn, ọwọ́ ìtìjú lèkà yí dàgàdàbà kòtòbàyà. Ọlọ́run gbàlà lórúkọ Jésù mú kúrò lónìí ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ègún nìkàwúrà kòtòbà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń ṣe lòdì láyé ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń da ayé mi láàmú, gbogbo ọwọ́ tí ń da ìṣeré mi láàmú, Ọlọ́run gbàdúrà, Olúwa mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò. Gbàdúrà kí Ọlọ́run kó mú kúrò lónìí ní gbogbo tó dá ayé rẹ gúnlẹ̀ rìgàgàgàgọ́ sàkàpàwọ̀. Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Dúà lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa, pàdé mi lọ́nà.
Mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Bàbá, má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Olúwa, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Orúkọ Jésù, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Bàbá mi o, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Lórúkọ Jésù, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Bàbá mi ò, pàdé wa lọ́nà ìyanu Olúwa. Ayérayé o, pàdé mi lọ́nà ìyanu Olúwa o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa o. Jésù, pàdé wa lọ́nà ìyanu Olúwa. Mo ní má jà wá lásán o, sọ wá dá láyọ̀ lónìí. Má jà wá lásán o, sọ wá dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Olúwa, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Lórúkọ Jésù, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Má jẹ́ wá lásán, sọ mí láyọ̀ lọ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí láyọ̀ lọ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ó gbàdúrà, Ọlọ́run fi ìṣẹ̀lẹ̀ ìyanu fún ayé mi lónìí. Ìṣẹ̀lẹ̀ ayọ̀, ìṣẹ̀lẹ̀ oríire tó ṣẹlẹ̀ sí mi, má jẹ́ ń gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀kan ló ti ń gbọ́, ó ń gbọ́nú ayé àwọn èèyàn ni, ṣùgbọ́n Olúwa jẹ́ kó fi pàdé ayé mi lónìí. Ìṣẹ̀lẹ̀ ayọ̀, ìṣẹ̀lẹ̀ oríire, ìṣẹ̀lẹ̀ ìgbéga, ìṣẹ̀lẹ̀ ògo tí ayé ò fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi, tí ẹbí ò fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run tòótọ́. Ọlọ́gbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀nú ayé Dáníẹ́lì, ayé mọ̀ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òótọ́ o. Ó ní jẹ́ Dáníẹ́lì, ó ní jẹ́ Ọlọ́run rẹ lè gbọ́ bí? Ó ní bẹ́ẹ̀ ni, ó lè gbà òun. Ó ní kò ní sí ẹni tó máa sí Ọlọ́run mìíràn mọ́ o bí òṣìṣẹ́ Ọlọ́run Dáníẹ́lì yìí. Yáàgà kókà pàkúrà mùgàdúbà kàtàlẹ̀. Ìwọ ìṣẹ̀lẹ̀ ìbùkún, ìwọ ìṣẹ̀lẹ̀ ìgbéga, ìwọ ìṣẹ̀lẹ̀ tí ọkàn mi ń pòǹgbẹ fún láyé, ìṣẹ̀lẹ̀ ńlá ní orúkọ Jésù ètí ò tí ìṣẹ̀lẹ̀ rí inú ìdílé mi, ìṣẹ̀lẹ̀ ayọ̀ mi kàkà kárì kàpákòtò ọ̀gàgàdàyà. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ayé mi lónìí, ayé mi gbà á. Àmọ́ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ gbéga màtọ́dọ̀bù kàpàkàtàyà. Ìtayé fún mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Ìtayé fún mọ̀ pé mo ní ọ ní bàbá. Mọ̀tò pọ́ńdẹ̀lì bọ̀kà. Olúwa bẹ̀rẹ̀ rẹ̀ o. Ó yá, gbélé mi lọ́wọ́, mo lé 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 mi lọ́wọ́. Bàbá yọ̀ǹda rẹ̀, bàbá yọ̀ǹda rẹ̀ ní orúkọ Jésù. Yọ̀ǹda rẹ̀ Olùgbàlà, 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 yọ̀ǹda rẹ̀ ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ìyanu ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa mú lé mi lọ́wọ́, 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 Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi, jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi, jọ̀ọ́ ṣẹlẹ̀ lórí ọ̀nà mi. Olùgbàlà, ìṣẹ̀lẹ̀ ayọ̀ ó yá, bẹ̀rẹ̀, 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 bàbá, bẹ̀rẹ̀, bàbá, bẹ̀rẹ̀, bàbá. Gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ yanu ètí ọkàn rẹ pòǹgbẹ fún láyé ní orúkọ Jésù tó fẹ́ rí ìṣẹ̀lẹ̀ lórí ọmọ tó fẹ́ rí, ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó fẹ́ rí lórí ọmọ, ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó fẹ́ rí lórí ọkọ, Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó fẹ́ lónìí ìrìn àjò rẹ̀, ní orúkọ Jésù, sọ pé ọ̀run kó yọ̀ǹda rẹ̀. Ẹ gbélé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ fi fún mi lónìí ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó fún mi lọ́wọ́. Olùgbàlà múlẹ̀ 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 mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó mú ìṣẹ̀lẹ̀ ayọ̀ fún ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bá mi gbélé mi lọ́wọ́. Olùgbàlà múlẹ̀ mi lọ́wọ́. Olùgbàlà múlẹ̀ àwọn yẹn lọ́wọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí èèyàn kó gbàdúrà o. Olúwa, ṣẹ́gun ajúnilọ́nú ayé mi o. Ẹni tó lòun jù ọ́ lọ pé òun fìyà jẹ ọ́, ẹni tó pé òun jù ọ́ lọ pé òun lè kápá ẹ fílẹ̀. Kí ni fẹ́ ṣe? Mo mà fẹ́ kọ́lé, mo mà fẹ́ ra mọ́tò, mo fẹ́ gbéyàwó. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ sí tiẹ̀. Ní orúkọ Ọlọ́run, ṣẹ́gun ajúnilọ́nú ayé mi. Bẹ́ẹ̀ ni pé àwa ju aṣẹ́gun lọ nítorí pé àwa gbẹ́kẹ̀lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ, ajúnilọ́ èyí tí ń lo agbára ẹ̀ lórí ayé mi o. Èèyàn kà tó lóun jù mí lọ, èèyàn kà tó lórúkọ Jésù èyí tó lóun lo agbára ẹ̀ lórí ayé mi, èèyàn kà tí ń bínú sí mi láì nídìí, ajúnilọ́ ènìyàn èyí tí ń lo agbára ẹ̀ lórí ayé mi o. Ọlọ́run bọ́ọ̀lù lónìí. Jésù, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, fi agbára rẹ kọlu èèyàn bẹ́ẹ̀, èèyàn bẹ́ẹ̀ kó ṣubú níwájú mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ajúnilé ènìyàn ní orúkọ Jésù èyí tí ń da ayé mi láàmú ní orúkọ Jésù. Ajúnilé ènìyàn ní orúkọ Jésù èyí tí ń yọṣẹ́ mi lẹ́nu ní orúkọ Jésù. Nínú agbára rẹ o, Olúwa dìde. Màkàkúràkà mòdòbò kàtúbà kàtàyà lèkètè rí bàgàbàbàǹbà kàtàyè wà ní orúkọ Jésù. Nínú agbára rẹ, Olúwa dìde. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó pọ̀ lọ́wọ́ ajúnilọ́ ènìyàn ní orúkọ Jésù tí ń ṣiṣẹ́ ibi nínú ayé rẹ ní orúkọ Jésù. Olúwa gbà mí, bá mi gbà mí, Ọlọ́run gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Olùgbàlà gbà mí, Olùgbàlà gbà mí. Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ sẹ́, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu lórí ilé mi ó. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ mi gbọ́, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí wo Jésù. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ lórúkọ Jésù, kó wá ṣe ìyanu lórí ayé rẹ̀. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ayérayé o, kó wá ṣe ìyanu. Ó ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu lórúkọ Jésù agbára rẹ̀. Ó yá, kó wá ṣe ìyanu. Ó ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o, kó wá ṣe ìyanu lórúkọ Jésù. Ó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o, kó wá ṣe ìyanu, ìyanu ńlá, ìyanu o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ bàbá, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o, kó wá ṣe ìyanu lórúkọ Jésù. Ó sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá o, ó wá. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, kó wá ṣe ìyanu. Ó gbàdúrà lórúkọ Jésù. Ìwọ ìdààmú mi lórí iṣẹ́, ibikíbi tó bá ti ń rí i pé ọkàn rẹ ò balẹ̀, ìwọ ìdààmú mi lórí àgọ́ ara mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, yẹ dákẹ́jẹ́. Ọba tó bá ìjì wí, ìjì ayé mi dákẹ́ lórúkọ Jésù. Ìwọ ìdààmú mi ó tó.
Ìdààmú mọ́, ìjagun mọ́, wàhálà mi tó gẹ́ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Yàkàkúrà kàtá yàbàkòtò àgàdà ní orúkọ Jésù. Ìwọ ìdààmú mi pòtòpòtòpòtọ́lìà rìkàkàkàkà pàkútàyè. Ó yá dákẹ́jẹ́, ó yá dákẹ́, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó gẹ́, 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 ó yá, ó tó gẹ́, ó yá, ó tó gẹ́, ó yá lórí ayé mi o. Ìwọ ìdààmú màkúbà gàgàbàgàndàyà ní orúkọ Jésù ó tó gẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ìparí oṣù rèé, ogun ayé mi parí lónìí o. Ìwọ ogun ayé mi ó bó oṣù yìí lọ. Ìwọ ogun ìdààmú ó bó oṣù yìí lọ. Kò sẹ́ni tó rí oṣù yìí nínú ọdún ìṣẹ́ mi gbọ́ pé oṣù yìí, oṣù April méjì ló wà ní ọdún kan, ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan yẹn náà nígbà ayé ènìyàn, ẹ̀ẹ̀kan yẹn náà ni. Kò sẹ́ni ẹ jẹ́ ká gbé 2014, April 2014 padà wá mọ́, ó tán pápátá nìyẹn títí ayé olúwẹ̀. Irú èmi tí mo rí lónìí kò lè padà wá mọ́. Ó ń lọ ní ọjọ́ ń lọ ní, kò wá ẹ̀yìn, ó ń lọ ní. Ó sọ fún Jésù, ìwọ ogun ayé mi o, mo yí ọmọ ní oṣù yìí, ó bó oṣù yìí lọ. Ìwà àìní, ẹ̀gàn àti ìtìjú, àṣetì ní orúkọ Jésù, mo kàn án mọ́nú oṣù yìí, ó bó oṣù yìí lọ ní orúkọ Jésù, ó dohun ìgbàgbé ní orúkọ Jésù. Àìníṣẹ́ dohun ìgbàgbé, ẹ̀gàn ó dohun ìgbàgbé nínú ayé mi, ó dohun ìgbàgbé, ìtìjú ó dohun ìgbàgbé, àṣetì ó dohun ìgbàgbé látòní lọ ní orúkọ Jésù. Ogun ayé mi dohun ìgbàgbé ní orúkọ Jésù. Masakunto posokotole àṣegbára níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa o, ọba tí mo pè tó ń jẹ́. Ó ti mú mi gbàgbé, ó ti mú mi gbàgbé ìbànújẹ́ gbà kan, ó ti mú mi gbàgbé ìbànújẹ́ gbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa bàbá, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa o, ọba tí mo pè tó ń jẹ́. Ní orúkọ Jésù, ogun ayé rẹ dohun ìgbàgbé, ẹ̀gàn ayé rẹ dohun ìgbàgbé, ìtìjú ayé rẹ dohun ìgbàgbé. Ọba ọ̀tún ńlá ní kàkútà àgàfà kándìrì àkàyìrà, ó gbéṣẹ́ rẹ̀ dìde lọ́rùn ayé rẹ̀, ó yá lọ tẹ̀síwájú. Ọ̀ọ́ni ayé rẹ̀ kí Ọlọ́run kó gbé mẹ́ mìákàkàkà kúndàlíàdà. Ọ̀ọ́ni ayé rẹ̀ ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé mẹ́. Ọ̀ọ́ni ayé rẹ̀ ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé mẹ́. Àárọ̀ ọ̀run kó sán lù ú ní orúkọ Jésù, kó gba ìṣẹ́gun. Ó yá gba ìṣẹ́gun lọ́wọ́ àìsàn, gba ìṣẹ́gun lọ́wọ́ àìṣetì, ó yá gba ìṣẹ́gun, ó yá ní ìṣẹ́gun lónìí. Ìṣẹ́gun jẹ́ tiẹ̀, ìṣẹ́gun jẹ́ tiẹ̀, oríire jẹ́ tiẹ̀, ayọ̀ wọlé tọ̀ ọ́. Lọ ṣe rere, lọ ṣe rere. Ọlọ́run dá a lóhùn ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó jẹ́ Ọlọ́run fún ọ. Mọ̀jáyà bàbí àbàwò tà á fàkàfàkà fàtẹ́lì tàlì bòkàkútà yìí gàfàgàdì gàdàkàtà yẹ rẹ̀gàdì kàkàtúntà yìí gàbàwò. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó jí Ọlọ́run fún ọ, kó ṣe bí alágbára, kó ṣe bí alágbára. Ó yá ṣe bẹ́ẹ̀ bàbá, ní gbogbo ọ̀nà tó gbẹ́kẹ̀lé fún lórúkọ Jésù, ó yá rí ògo rẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù tó ń wú ẹwà ẹwà Ọlọ́run kó jáde sí ọ. Àǹfà yàgà tẹ̀lé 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 bá mọ̀tòbọ̀tòbọ̀tò rìbàgàyà tàyẹ̀ makura kakanga gàgàtìgà nàtàtà tàlí dèlè bòtò wọ́kàpá mẹ̀dẹ̀ríkà dágádá. Mo gbàdúrà fún Elizabeth mọ̀kòtò rìbàgàyà, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀, ọwọ́ ìṣẹ́gun kó wà lára rẹ̀ ní orúkọ Jésù. Ayé rẹ̀ gbójútù ní orúkọ Jésù, gbogbo tó rújú ní orúkọ Jésù, mẹkàtà àtúnṣe wọbẹ lọ. Ó yá lọ ṣe rere, ẹ̀yin èèyàn lọ ṣe rere, àdúrà yín kó gbà.
Ohun tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó yọ̀ǹda rẹ̀. Orí ọ̀fẹ́ ní orúkọ Jésù, kọ́lọ́run kó fi fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká sọ fáwọn èèyàn nípa àdúrà yìí. A sì ní Thursday, Friday and Saturday normal àdúrà and Sunday night. So ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Ọlọ́run á sì ràn á lọ́wọ́. Ohun ẹ̀rí ńlá lórúkọ Jésù tó fi polongo Jésù. Ohun ẹ̀rí ńlá tá yóò fi mọ̀ pé ìwọ Ọlọ́run ni Ọlọ́run lórí ayé rẹ, kọ́lọ́run kó gbélé ẹ lọ́wọ́. Ohun ẹ̀rí rẹ lórúkọ Jésù tó fi polongo rẹ̀, kọ́lọ́run kó gbélé ẹ lọ́wọ́. Ìyanu ó yá gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ aṣọ orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀ mọ́ kó má bá wa gbé. Àdúrà rẹ ti gbà, kó rí ìyanu Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.